ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم. ثم الصلاة والسلام على تمان الأكملان على المبعوث رحمة للعالمين بشيرا ونذير محمد بن عبد الله وعلى آله وصحبه ومن والاهم بالحق والصدق إلى يوم الدين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Ní ẹ̀yìn ìgbà tí a wá ìṣọ́ àti ààbò látọ̀dọ̀ Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ àláàkhírà, alágbára jùlọ ni, kí ó dáàbò bò wá níbi gbogbo ìran aburú, ìran jàmbá tí ń ṣe ẹ̀mí ni àbí tí ń ṣe ara. Ọlọ́run kó jọ ọjà rẹ̀, àbí tí ń ṣe ọkàn, kọ́lọ́run kó dáàbò bò wá ń bẹ̀, kó sì dáàbò bò wá níbi aburú wa ṣaitan, ẹni tá a ti gbé jìnnà sí àánú sí ìkẹ́ni àti gbogbo àwọn olùbáṣe rẹ̀. Ọlọ́run kó dáàbò bò wá níbi aburú wọn, kó wá dáàbò bò wá min shururi anfusina, níbi aburú igbá àyà wa, níbi aburú àwa ara wa, min sharri alwaswas alkhannas, ó níbi aburú ètí jẹ́ kọ́kàn ò balẹ̀, kọ́kàn lè ṣètò Ọlọ́run bó ṣe tọ́ àti bó ti ṣe yẹ. Wa min sharri ma khalaq, kó sì dáàbò bò wá níbi gbogbo aburú tí Ọlọ́run ọba mi tó jẹ́ pé ó dá. Ọlọ́run ọba ó dáàbò ẹnì kọ̀ọ̀kan wá ń bẹ̀. Lẹ́yìn wá gbà náà, afárá pẹ̀lú orúkọ Ọlọ́run ọba náà, ọba Allah, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ al-akhirah, nígbà tí à ń tọrọ ìtí jẹ́ ìkẹ́ àti ìgẹ̀ fún olólùfẹ́ Ọlọ́run ọba pàtàkì ni Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, àtòun àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwọn ẹni rẹ̀ tí wọ́n fi dáadáa tí wọ́n fi lélẹ̀, tí wọ́n sì ń tẹ̀síwájú lórí ẹ̀, tí ó já sí pé dáadáa náà wá ń sèso dáadáa. Ọlọ́run bá san kálukú wọn ní ẹ̀san dáadáa. Àwọn tí ń bẹ ní alkiyama, bá san wọn lẹ́san alkiyama. Àwọn tí ń bẹ láyé, Ọlọ́run má dùn wọn ní ọ̀rẹ́, bá san wọn lẹ́san látàyé ń bí. Ẹnì kọ̀ọ̀kan wa ní ọ̀nà tó súnmọ́, lọ́nà tó jìnnà, níbi tí ẹ ti ń gbọ́ wa, àánú Ọlọ́run ọba, orí ayẹyẹ tẹ́yìn yóò máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa náà o. Bí a ṣe ń fara ìjókòó yìí náà ni a tún máa fi tó wa létí pé èyí tí ó máa jẹ́ èyí tí a máa fi jomi tó rọ ọ̀rọ̀ tí ó máa jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ tòní fún àwa síwájú kó tó tún máa jẹ́ fún ẹ̀yin náà, òun náà ni adh-dhunub atharuha wa khuturatuha, ní tí a ń pè ní ẹ̀ṣẹ̀, àwọn àmì ẹ̀, orípa rẹ̀, ìtààmọ̀rí àti aburú tí ń bẹ níbẹ̀. Ẹ̀jẹ̀ tá kí ní jẹ́ṣẹ̀, bó lọ̀rọ̀ ẹ̀ṣẹ̀, bó ló ṣe rí. Lẹ́yìn wá gbà náà, kí ni àwọn àmì tí máa ń fi ńlẹ̀, kí làwọn trace tí ó fi ńlẹ̀ sínú èyí tó ń ṣe ni, àbí sí inú àyè tí wọ́n ti ń ṣe, àbí sínú ayé tí a wà ń bẹ̀. Àrí aburú tí ó sì ń bẹ ń bẹ yẹn, ewu tí ń bẹ ń bẹ, òun náà ni tí a fẹ́ ṣe àlàyé ní àkókò yìí. Kí Ọlọ́run ọba kó jọ̀ọ́ jàre, kó fún wa ṣe, kó gbà ní sísọ, kó sì gbà ní gbígbọ́yé fún àwa náà. Alákọ̀ọ́kọ́ mbẹ̀ ni pé Allahu Akbar, tí a bá bi á léèrè pé ìjẹ́ nǹkan kan ń bẹ tó lè fà á tí ẹrú yóò jìnnà sí ọba tó dáa, ìjẹ́ nǹkan kan ń bẹ tó lè fà á tí ẹrú òpinya kan yóò máa dé láàrin òun àti Ọlọ́run ọba Allah, ọba tó dáa, tí ò ní róore gbà lọ́dọ̀ Ọlọ́run ọba nìmọ́? Tí a bá bi á léèrè pé kí ló lè farú eléyìí, ẹ dákun, ẹ jẹ́ ká sọ fún wa pé azunub, ẹ̀ṣẹ̀ ni. Tí a bá bi á léèrè pé hunaka shay'un yufsid al-qalb wal-aql, pé ìjẹ́ nǹkan kan bẹ tó lè ba igbá àyà wa jẹ́, tó jẹ́ pé àníyàn wa ò ní dá mọ́, ọkàn yẹn ò ní dá mọ́, ọkàn yẹn ó bàjẹ́, tí sì ń ba làákàyè jẹ́, tí ìjẹ́ làákàyè ó lálàáfíà, kó pé péré, kó lè ronú dáadáa, kó lè dé nǹkan dáadáa. Abábíyá lè pé kí ni nǹkan tó lè farú eléyìí, ẹ jẹ́ dákun ká sọ fún wa pé adhunub, ẹ̀ṣẹ̀ ni. Ìdán tí a bá bi á lè pé hal hunaka shay'un yuharrim albaraka, ìjẹ́ nǹkan kan bẹ tó lè dínà wípé kí oore èèyàn kó má lè pọ̀ sí mọ́, kóore má dàgbà sí lára èèyàn, kóore èèyàn ó takú síbi ó gbé dé? Ẹ dákun, ẹ jẹ́ kí wọ́n wá pé eléyìí nǹkan bẹ, nǹkan náà sì ni ẹ̀ṣẹ̀, tó já sí pé ẹ̀ṣẹ̀ yẹ zunub, òun náà ní tó máa ń ṣe kí ni o, a tún máa sọ oríṣiríṣi àdánwò, a máa ju ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sínú ọgbà ńlá àti àdánwò. Tí wọ́n bá bi léèrè pé ǹjẹ́ kankan bẹ tó yẹ pé yumit al-akhlaq nabila, ǹjẹ́ àwọn kankan bẹ tó lè pa àwọn ìwà rere tí ó parẹ́ láwùjọ àwọn èèyàn, tó yẹ pé ànífẹ́ eré èèyàn rẹ mọ́, a máa pé èèyàn wọ́n, èèyàn rẹ mọ́ wọ́n, kí ló lè fà á? Ẹ dákun, ẹ jẹ́ á sọ fún wa pé zunub, ẹ̀ṣẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ni. Dáń tí wọ́n bá bi wá léèrè pé ǹjẹ́ nǹkan kan bẹ tó yẹ pé ọmọ Bani Adam tó yẹ pé tó bá dáwọ́ tẹ̀ ẹ́ tí bá ń ṣe é, Allahu Akbar, eléyìí yóò fa pé tí yóò dínà arzikí fún pẹ̀lú, yóò dínà pé kó ló róore gbà lọ́dọ̀ Ọlọ́run ọba, ẹ sọ yìí pé ẹ̀ṣẹ̀ ni. Ǹjẹ́ nǹkan kan bẹ tí máa ń fogun, tí máa ń fọ̀tẹ̀, tí máa ń fa ìnífọ̀kànbalẹ̀ nínú ayé? Ẹ sọ fún ọ yìí pé sẹ́ àní ẹ̀ṣẹ̀ ni. Kẹwárí ẹ̀ṣẹ̀ tá a wí, ǹjẹ́ ń bẹ nínú Bani Adam, ọmọ ànábì Adam kan tí ò dẹ́ṣẹ̀ kan rárá, tí ò lẹ́ṣẹ̀ rárá? Ìjẹ́ ń bẹnu Bani Adam tó já sí pé la yukhti? Sọ fún wọn pé kullu ibn Adam khata, gbogbo tí a bá pè ní Bani Adam, ọmọ ànábì Adam, ẹlẹ́ṣẹ̀ ni wá. Àmọ́ wa khayru khata'ina tawwabun, àmọ́ bá a ṣe lè òkà jẹ́ lẹ́ṣẹ̀ tó, a gbọ́dọ̀ túbá. Èyí tó dáa jù náà ni pé bá a bá ṣẹ̀, kí a ṣe kí ni o, ká ronú pìwàdà, ká padà sẹ́yìn. Kò sẹ́ni tí ò lè ṣiṣẹ́, kò sẹ́ni tí kùdìẹ̀kudiẹ ò lè wá lọ́dọ̀ rẹ̀. Nígbà tá a bá ń ṣàlàyé ìwá, ẹ mọ̀ rí níbi tá a ti máa sọ ẹ̀ṣẹ̀ tí Ádámù ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tí kódà Ìbílísù pòun náà ṣiṣẹ́, àmọ́ mú wá pẹ̀lú ògùtù Ọlọ́run ọba. Ìdán Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ló ń jẹ́ oyé wa bẹ́ẹ̀ pé kullu ibn Adam khata wa khayru khata'ina at-tawwabun. Gbogbo bani Adam ẹ níbi tí wọ́n tẹ́ kù sí, àmì èyí tó dáa jù ní pé kí ni o, kẹ́ ronú pìwàdà. Al-istimrar ala dhunub wal ma'asi, kí èèyàn máa tẹ̀síwájú kó má ronú pìwàdà níbi ìwà ìdá, eléyàn ò dáa. Nígbà tí ẹ̀dá bá ń ṣe nǹkan kan lọ, tó bá kù díẹ̀ káàtó, tá a bá pè sí àkíyèsí, kó padà, kó ronú pìwàdà, kó sì túbá, kó má padà síbẹ̀ yẹn, kó má padà síbẹ̀ mọ́, àmọ́ òun ló dáa jù. Àmọ́ ká máa wá ṣe kí ni, ká máa persiste, ká máa nínú ẹ̀ṣẹ̀, ìtẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀ láì ronú pìwàdà, ó burú jáì. Kí Ọlọ́run ọba kójú ọjà rè, kó ṣọ́ ẹnìkọ̀ọ̀kan bẹ́ẹ̀. Kí ẹ rí Islam èyí tí Ọlọ́run ọba fi rán Ànábì wa Muhammad sallam yìí gẹ́gẹ́ bí ẹ̀sìn òdodo, ìṣe tawhid, ìmọ̀ Ọlọ́run ọba lọ́kan tá a ti fi rán gbogbo àwọn òjíṣẹ́ èyí tí a rí kọjá náà, ó ń dúró ń dúró wípé yaftah baba tawba, a máa ṣílẹ̀kùn ìrònúpìwàdà fún ọmọ ẹ̀dẹ́ yẹn pé bó o bá ronúpìwàdà, Ọlọ́run ọba ó sì ṣe kí ni o, yóò gba tútúbà ẹ̀. Wa at-tathhir, ó sì ń ṣílẹ̀kùn pé ẹ fọra yín mọ́ kó o níbi kí ni, az-zunub wal ma'asi, àwọn tó jẹ́ ẹ̀ṣẹ̀, àwọn ìwà àpáǹlé tí ò dá tó takò tí Ọlọ́run ọba àti Ànábì wa Muhammad sallam. Idhan, tí a bá ń sọ nípa ẹ̀ṣẹ̀, min al-qadaya al-asasiyya, inú àwọn gbòógì nǹkan tí ń ṣẹlẹ̀ nínú ayé ní nǹkan ìpìlẹ̀ ní fi fíkiri ìsìlámì. Ìyá bá sọ̀rọ̀ ẹ̀sìn, ó fẹ́ẹ́ dàbí pé ihun tẹ́sìn wá ṣe nǹkan méjì náà ni.
Kó kọ́ wa bàjẹ́ fún wa, kó sì pa wá láṣẹ dáadáa ṣíṣe. Ìdán ẹ̀rọ ẹ̀sìn àmọ́ pàtàkì ló ẹ̀sìn Islam, a máa mójútó yí pé kí ni èyí ò da, ẹ kúrò níbẹ̀. Ló fi já sí pé ẹlòmíì gan lè fẹ́ wò pé gbogbo ìgbà èyí ò da, èyí ò da, ẹ má ṣe èyí mọ́, ẹ má ṣe èyí mọ́. Òun ló fẹ́ dàbí pé àbó fẹ́ pọ̀ jù ní àbà, kò rí bẹ́ẹ̀, méjèèjì náà ní bẹ́ẹ̀. Àgbé Ànábì wa Muhammad sallam dìde, àwọn òjíṣẹ́ tó rí kọjá, rusulan mubashirina wa mundhirina, agbé wọn dìde pé àwọn tí ń ṣe eré, ẹ jẹ́ ẹ ṣe wọ́n lójú lọ́yìn pé ẹ tẹ̀síwájú níbi dáadáa ṣíṣe, kí ẹ kọ́ wọn ní dáadáa ṣíṣe. Àwọn tó ń ṣaburú, ẹ pè é pé kí ẹ ronú pìwàdà, kí ẹ sì kọ́ ẹ pé kí ni ó dáadáa ló yẹ kí ẹ ṣe, kí ẹ jáwọ́ kúrò níbi aburú. Eléyìí jẹ́ ìṣesí ẹ̀sìn, pàtàkì jùlọ àdínú samawi, ẹ̀sìn tó ti sámà wá tó yẹ pé tọ́lọ́run ọba tó fi ráwọn òjíṣẹ́ rẹ̀ kan tí Ànábì wa Muhammad sallam wa yọrí rẹ̀ tí ń jẹ́ ẹ̀sìn Islam. Idan tí a bá ń sọ nípa ẹ̀ṣẹ̀, laha li zunubu ab'adun kathira, orí oríṣiríṣi ojúpọ̀nà, nafsiyan, àwọn ẹ̀mí láti inú ẹ̀mí, ìṣìmáìyàn, àwọn àṣìṣe nínú àwọn àwùjọ tí a bá ń bẹ, akhlaqiyan, àwọn ìwà tí àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn wọ́n ń hù, hátà akadiyan, ó dà nínú àdìọ́kàn, ẹ̀ṣẹ̀ a máa bẹ ń bẹ nínú àdìọ́kàn àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Ìdán fahiya laysat mujarrad al-af'al al-mukhalifa li awamirillahi al-khaliq al-malik. Tí a bá ń sọ nípa ẹ̀ṣẹ̀, kì í kàn sí pé akákan wò pé ayapa òfin Ọlọ́run ọba nìkan. Nígbà ṣé torí pé ayapa òfin Ọlọ́run ọba náà, ìyapa òfin Ọlọ́run tẹ̀ ń wí nì pé ayapa òfin Ọlọ́run, nígbà ṣé mo ti yapa ẹ̀ ló bá dúró bẹ̀, kò dúró bẹ̀. Gbogbo ìyapa òfin Ọlọ́run pátá tó ẹ̀ bá ti rí nínú àwùjọ kan ni, ẹ̀dá kan ló ń dá ṣe ni, ló mọ̀ ń lẹ́yìn. Gbogbo aburú ló mọ̀ ń lẹ́yìn. Bí èèyàn bá lè ṣaburú, kóun náà rántí pé yóò lẹ́yìn o. Aburú a máa lẹ́yìn, yóò lẹ́yìn, kò sí bó ṣe fẹ́ ṣe. Ittaqul awakib, ẹ bẹ̀rù àtúbọ̀tán, ẹ bẹ̀rù kí ni yóò bí. Bí wọn náà bá ti ń ṣe é, kò sì máa mọ̀ pé yóò lérè, yóò làbọ̀. Ìdá tí Ọlọ́run bá ṣe kinní kan léèwọ̀ fún wa pé ẹ má ṣe eléyìí, ẹ má ṣe eléyìí, aburú mẹ́mbẹ́ ni. Ẹ̀yìn tí ń bẹ fún ni kò fẹ́ kó ṣẹlẹ̀ sí wa ló fi ń sọ pé ẹ má débẹ̀, torí tí ẹ bá débẹ̀ yóò làbọ̀, àbọ̀ yẹn ó sì nira. Gbogbo ohun tí ó kó nira bọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn lọ́lọ́run ní má débẹ̀ o. Ó ṣe léèwọ̀ fún ipe má débẹ̀, nítorí pé tó bá débẹ̀ yóò rí ẹ̀yìn rẹ̀. Tó bá sì nínú ayé ń bí fidel kìáma, ẹ̀yìn rẹ̀ ni ó lè má wàá ṣe kí ni o, kò ní tẹ́ ẹ lọ́rùn, nítorí pé aburú ni lọ́lọ́run fi ní kókó ń bẹ̀. Ìdán láti sọ yìí pé ìpè mo kàn yapa òfin Ọlọ́run ọba ni kò dúró ń bẹ̀, yóò lẹ́yìn. Bó ṣe yapa ẹ̀ nì yóò lẹ́yìn, yóò ní aburú tí ó mú wá sí fún wọn tó ṣe sínú àwùjọ èyí tó wà ń bẹ̀, ẹni nínú ìgbésí ayé àti tó bá lálùkìyàmà yóò lẹ́yìn. Ìdáhùn tí Ọlọ́run ọba bá ń sọ fún wa pé kàgbéjẹ́ ẹ̀ṣẹ̀ yóò yàtọ̀ sí pé àṣẹ lọ́hùn yóò tún wá lẹ́yìn. Gbogbo eléyìí ohun ẹ̀dá tó jẹ́ ẹlẹ́ṣẹ̀ òun náà ni ó ṣe kí ni o, yóò jèrè iṣẹ́ rẹ̀. In kana sharran fa sharran, pé aburú ni, ìjẹ́ aburú náà ni èrè rẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá sì ṣe èrè, èrè náà ni àtúbọ̀tán rẹ̀ yóò já sí. Ìdán ẹnikẹ́ni tó bá jẹ́ èèyàn pàtàkì, èèyàn tó tọ́ tó mọ̀núrò nínú àwọn ẹ̀dá tí Ọlọ́run ọba dá tí làákàyè ń bẹ fún, ó ń láti mọ̀ yìí pé dájúdájú èèmọ̀ sọ yìí pé bá àyè gbà mí, hurriya, mo ní liberté, ẹ̀rí ọmọlúwa, mo lè ṣe tó bá wù mí. Èèmọ̀ sọ bẹ́ẹ̀, kóun náà sì máa mọ̀ yìí pé òun kọ́ ò yatahammal mas'uliyya, òun náà ó sì fèsì, òun náà ó rí àdójúkọ aburú tí ó máa bẹ níbi aburú èyí tí òun bá ṣe. Ìdáhùn tó bá ṣe aburú, mọ̀ yìí pé kí ni o, tí èrè ẹ̀ bá dé, dájúdájú kò ní yọ ẹ́ lẹ̀, ìwọ náà ni ó jèrè iṣẹ́ rẹ̀. Ìdán ẹ̀ ló fi já sí pé tá a bá ń sọ nípa ẹ̀ṣẹ̀, ìdán lọ́dọ̀ àwọn àfa onímọ̀, àwọn àfọ ṣẹ̀ríà, wọn àwọn àfa ẹ̀sìn, wọ́n ń jẹ́ kó wà pé ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ òun náà ní kí ni o, òun màdá ma khalafa amrallahi ta'ala wa nahya, gbogbo ń tá a bá ti rí tó yapa àṣẹ tí Ọlọ́run ọba pa pé ẹ ṣe, ihun tá a bá sọ pé ẹ ṣe, tí ẹ̀dá ò bá ṣe, ẹ̀ṣẹ̀ ti dé. Wa nahya, ihun tá a bá sọ pé ẹ má ṣe, tí ẹ̀dá bá lọ ṣe, ẹ̀ṣẹ̀ ti dé. Ìdán sawa minal af'ali aw aqwali, ìṣesí kan la sọ ni, àbí kí ni niyat, èrò kan la sọ pé má rò ó ni, ọ̀rọ̀ kan la ní má sọ ni, níwọ ní akílódé tán ni kí n má sọ ní ta ló fẹ́ mú mi tí n bá ṣe ńkọ́? Tó o bá ṣe ó lẹ́yìn o, tó o bá ṣe ó ti dẹ́ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ó sì ní ẹ̀yìn, kò sẹ́yìn tó ní aburú ni ẹ̀yìn ni tá à ń wí. Ìdán àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn a gbọ́dọ̀ fura Nígbà tí a bá ń lo ìṣẹ̀mí wa nínú ayé, pàtàkì lọ lórí ìlànà tí a fi rán àwọn òjíṣẹ́ tí wọ́n ń tọ́ wa sọ́nà ní gbogbo ìgbà, ó yẹ kí ká fura. Ìdáná ojúṣe ẹ̀sìn náà ni láti dáàbò bo àwọn ọmọ èèyàn, láti tọ́jú wọn, láti ṣe àlàyé fún wọn pé nǹkan báyìí kò dáa, kì í ṣe ilé koko. Ọ̀pọ̀lọpọ̀ míì ti fẹ́ kakúgbà, kí ló dé àwa rí bí fìṣímọ́, bàbá ṣe yìí kò dáa, bàbá ṣe àbà. Ojúṣe ẹ̀sìn ni láti ṣàlàyé tasihil mafahim, láti ṣe àtúnṣe àgbọ́yé àwọn ènìyàn pé èyí tẹ́ ẹ̀ ṣe báyìí kò dáa, báyìí ló tọ́, báyìí lọ́lọ́run ọba fẹ́ sí. Ìzán Islam tẹ́ ń wò ní dájúdájú ó jẹ́ ó mójútó ẹ̀ṣẹ̀ pípọ̀ láti pé kí ọmọ èdè ènìyàn lè mọ̀ pé ntọ́lọ́run ọba ò fẹ́ ni, kọ́mọ èdè ènìyàn sì lè jìnnà sí pé má tako òfin Ọlọ́run ọba, má tako ètò ti Ọlọ́run ọba. Ìdán Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó jẹ́ kí a mọ̀ yìí pé ìtako òfin Ọlọ́run ọba ni yóò máa jẹ́ khalal, ìbàjẹ́ kan ní, ìdààmú kan ní, àìgbé nǹkan sójú ẹ̀ kan ní, alkhulki tí ó máa ṣẹlẹ̀ nínú kíni o, inhiraful khulki, ìwà ọmọ ẹ̀dẹ́ ènìyàn tí ò dání lẹ̀ṣẹ̀ jẹ́, ìwà tí kò dání lẹ̀ṣẹ̀ jẹ́. Ìdán tí ọmọ èèyàn bá sì ti ń ṣe é, yóò máa dá kíni o, yóò máa dá ìtìrab, ìjó àwùjọ ò ní jókòó, òun náà ò ní jókòó fúnra rẹ̀, kò ní wá ìkìlìbírè, nítorí pé n tó ń ṣe ni nǹkan aburú ni, yóò bàjẹ́ fún rẹ̀, yóò ṣe bàjẹ́ fún àwùjọ èyí tí bá ń gbé. Ìdàn yóò ní ìlápa lérí làákàyè ẹ̀, yóò ní ìlápa nínú ẹ̀mí rẹ̀, yóò ní ìlápa láàrin kíni o, àwọn èyí tí ń jọ ń ṣe àwùjọ tí ń gbé àwọn èèyàn tí ń bá ṣe. Ìdàn àmì dilalatu Qur'aniyya, tí a bá wọnú al-Qur'an dáadáa, nínú àwọn ìtọ́ka èyí tí fi hàn wáyé pé ẹ̀ṣẹ̀ tí ẹ̀ ń wò ní la athar, ó ní orípa, kò sí bẹ́ṣẹ̀ kó ṣe wá àfi kó ní orípa tiẹ̀ tí ó máa jẹ́ aburú. Al-Qur'an ń jẹ́ kó yé wa báyìí gbàrà, a'udhu billahi minash shaitanir rajim, ó ń sọ fún wa pé wa ma asabakum min musibatin fabima kasabat aydikum wa ya'fu an kathir. Al-Qur'an ní sọ bẹ́ẹ̀ fún wa pé wa ma asabakum min musibatin fabima kasabat aydikum. Ó ń jẹ́ òye wa pé ma asabakum, ìdí ìṣẹ̀lẹ̀ sí yín tí ń bà inú jẹ́ ni, Allah min musibatin, tọ́lọ̀ ní kó máa kẹ́yìn ládánwò, ní dààmú, ní fìtínà, láì ní fọkànbalẹ̀. Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò olú tẹ̀ ń gbé, ẹ wò àwọn àwùjọ yín, ẹ wò fìtínà tí ń ṣẹlẹ̀ nínú àwùjọ lónìí, fi mujtama'atil bashariya, lọ́kàn òjọ̀ kan, bìláàdì Yorùbá, ẹ wo ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ òjíire àbí ilẹ̀ kóòtù, ní láti bí yìí lọ sí Nàìjíríà káàkiri ibi tẹ́ ti sọ, ẹ wo ìṣẹ̀mí àwọn èèyàn láàrin ra wọn, àwọn ọmọ Yorùbá yìí láàrin ra wọn, ẹ wo ìṣẹ̀mí wọn, ẹ wo ìṣẹ̀mí òṣèlú ìlú kọ̀ọ̀kan, àyè kọ̀ọ̀kan, ẹ wo ohun tọ́mọ èèyàn dá sílẹ̀, ìjẹ́ ẹ̀sìn ni táwọn míì náà tún fẹ́ ara rí wọ́n pé àwọn náà ń bọ̀ á kó nǹkan ogún bọ̀ ó, gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ni Kùránì sọ pé fábíyì kasabat aydiyakum, ihun tẹ́ ẹ ṣe ló bí èrè ní tá a fi sọ pé àtharu zunub, bí wọn náà bá ti lè ya dẹ́ẹ̀ṣẹ̀ dẹ́ẹ̀ṣẹ̀ kó mọ̀ pé n tó ń ṣe yóò lẹ́yìn. Then Al-Qur'ani ń jẹ́ kó yẹ pé ẹ̀yin ni kẹ́ ẹ wúra yín dáadáa, ihun tí ń kò yín, tí ń bà inú jẹ́ ni, ihun tí ń ṣẹlẹ̀ sí yín tí ìlú yín ò fararọ, níbi òṣèlú, níbi ọrọ̀ ajé, níbi ètò àlàáfíà, níbi ètò ààbò, níbi ètò ẹ̀kọ́, ẹ lọ wò ó, àfọwọ́fà yìí ni n tí ṣẹlẹ̀ sí yín níbi olórí, kàmẹ́tẹ̀kúrú yuwalla alaykum, bẹ́ẹ̀ ṣe rí irú yín láàrin náà láti yẹ̀yàn fún yín, ìwà àbàjẹ́ yín, àìṣedọ́gbadọ́gba yín náà ni ẹ wàá máa pariwo, ẹ máa ṣe ṣákúwá, àwọn eléyìí pọ̀, Ọlọ́run pọ̀, sáìdì kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ túbà, túbù ila Allah min zunubi wal ma'asi, ẹ ronúpìwàdà kí ẹ kúrò níbi tí Ọlọ́run ọba kọ̀, ẹ kúrò níbi ẹ̀ṣẹ̀ ntọ́lọ́run ọba ní kẹ́ ẹ ṣe ní kẹ́ ẹ ṣe, ihun tẹ́ ẹ ṣe ló lẹ́yìn o. Al-Qur'an ló fi lọ́lẹ̀ bẹ́ẹ̀ fún wa, Al-Qur'an ní fi ń rinlẹ̀ fún wa wípé tí ìjayà kan, ìdààmú kan bá dé, irú ayé wo la wà yìí, kò tẹ̀ wá sí fọkànbalẹ̀ mọ́, irú ìlú wo la wà yìí, kí ló wá dé báyìí, kí ló wá ń ṣẹlẹ̀ sí wa báyìí, lógun ni, lọ́tẹ̀ ní fìtínà ni. Kùránì ní máa wà má asabakum min musibatin fabima kasabati aydikum wa yafu an kathir. Ó fi rí wa pé kódà bí ìbá ipò lòun ọba mójú kúrò pé ń di gbogbo ẹ̀kọ́ ní fìjẹ́ yíyà lẹ́ẹ̀kan náà, torí mi tí ì ṣetán láti payé rẹ́.
Bí ìbá yìí bẹ́ẹ̀ ni ìyà tí ìbá jẹ yín kò bá kọjá àfiwé, kò bá kọjá ní ti tẹ́ ẹ lè rárá gbà á sí, tẹ́ ẹ wá ń tẹ̀jẹ̀ ra yín sílẹ̀, tẹ́ ẹ ń para yín, tẹ́ ẹ ń lera yín ká, tó kàn yín ò wá balẹ̀. Wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, òkìlẹ̀ yín náà ṣe ẹ̀ṣẹ̀ yín nílé yín, jàǹbá tẹ́ ẹ ṣe nílé yín, ìbá jẹ́ bí òṣèlú, ibi ọrọ̀ ajé, àfẹ̀mí àfẹ̀mí dúkìá, àwa nìkan la máa pàṣẹ, àwa la fẹ́ rí báyìí. Kí ló sọ yín dàdàkúdà? Iṣẹ́ ọwọ́ yín ni o. Eléyìí bí rìn kò síyèméjì ń bẹ. Alukur'ani yòókèrè zàlìkà yìí pé ìwọ ọmọ ẹ̀dẹ́ ènìyàn náà ló tún retú ní kọ́ńtìrẹ̀, jàǹbá tọ́mọ èèyàn ṣe náà ló tún padà dojúkọ náà nìyà tí ń jẹ́ o. Ẹ̀rí kanu Suratu Shura lèèyàn ń bẹ. Bá a bá tún wò ó láàyè mí àtúrí ibi tí Alukur'ani ti fi rinlẹ̀ fún wa pé zahara al-fasadu fil barri wal bahari, ìdààmú, wàhálà, aburú, corruption tẹ́ pé ní corruption ni jàǹbá, ètekéte, àbòsí, àkójọ ní gbogbo ọ̀ràn jàǹbá níbi olóṣèlú dé, níbi ọrọ̀ ajé ṣe, níbi ètò àlàáfíà ni, àbí níbi ètò ẹ̀kọ́, àbí níbi ètò ààbò, gbogbo ọ̀ràn tí ń kò yín ni ó ní ìbàjẹ́ ni zahara al-fasadu fil barri wal bahari, fil barri wal bahari, lórí ilẹ̀, lórí omi, káàkiri ayé. Ó ní aburú wa gbalẹ̀, ó wá hàn, ó wá di tí ò ṣe fọwọ́ bò mọ́ tí gbogbo yín náà rí. Bima kasabati aidi nas, gbogbo àìrífọ̀kànbalẹ̀ tó bá yín, fìtínà tó bá yín, ìmí dàrún tí í ṣe àwọn ọmọ èdè ènìyàn, àìlálàáfíà wá gba ayé kan, àìrífọ̀kànbalẹ̀ wá gba ayé kan, àìwá rí ìṣẹ̀mí, àìrọ́rẹ̀ẹ́, àìrẹ́ni bá tò, àìrẹ́ni bá ṣe, ó wá gba ayé kan. Kí ló bí? Ó ní bima kasabati aidi nas, ó ní tọ́mọ èèyàn fọwọ́ fà ní o, ẹ̀ṣẹ̀ ló padà dín dùgbòlùgì tó wá dojú kọ tí ń dà láàmú. Ọlọ́run ní ẹtún mọ̀ liyuziqahum ba'dalladhi amilu. Ọlọ́run ní díẹ̀ nínú tán ṣe mo kàn fẹ́ fi hàn wọ́n o, kán lè mọ̀ wípé aburú ìmọ̀ ńlẹ́yìn. Díẹ̀ mo fi hàn wọ́n, ìyókù ń bẹ lálùkìyámọ̀ tí wọn ò bá túbá. Ọlọ́run ní díẹ̀ tí mo fi hàn wọ́n ní la'allahum yarji'un, bóyá ọmọ èdè ènìyàn lè ronúpìwàdà, àtijọba àtàwọn tó ń ṣèjọba yé lórí, àtàlágbára, àtọ̀lẹ, àtolówó, àti mẹ̀kúnnù, àtàfà, àtọmọkéwú, àti jàmọ́, kí kálukú lè ronúpìwàdà, kí kálukú lè túnṣe. Balil insanu ala nafsi basira walau alqa mazira. Ọmọ èèyàn náà mọ rẹ̀, jàǹbá tẹ̀ ń ṣe ẹ mọ̀, fìtínà tẹ̀ ń ṣe tẹ̀ ń dálẹ̀, olè tẹ̀ ń jà ẹ mọ̀, ìdààmú tẹ̀ ń kó bára ayé ẹ mọ̀ o, ẹ ronú pìwàdà. Ilé yìí ń jẹ́ kí a máa mọ̀ yìí pé ihun tí ń kọ ọmọ ẹ̀dẹ́ ènìyàn dájúdájú àfọwọ́fẹ́ ni. Ọlọ́run ní rárá, Ọlọ́run ní mi ò rorò bẹ́ẹ̀, bí n bá dán yẹn wò máa dán wò, ọ̀tọ̀ ìdánwò. Àmọ́ èyí tó pọ̀ jù tí ń fa fìtínà fún yín, ìtẹ̀fọ́ ẹ ṣì í tò ní ló fi dànù. Bẹ́ẹ̀ bá ti ṣì í tò yóò fì, tó bá sì fì ó ti súnmọ́ kó dànù, tó bá débi tí ó ti dànù yóò dànù. Ẹ má ṣì í tò, ìbá jẹ́ lórílẹ̀‐èdè ẹ má ṣì í tò, ẹ bá jẹ́ bóyá bí ètò mọ́ṣáláṣí ẹ̀sìn kan ní kíní kan ẹ má ṣì í tò, láwùjọ ara yín ẹ má ṣì í tò, ẹ gbé nǹkan kọ̀ọ̀kan sáàyè rẹ̀, ẹ má ṣàbòsí ra yín, àbòsí lẹ́yìn. Ẹ sì má rò pé bẹ́ẹ̀ bá ti ṣe tọ́, bẹ́ẹ̀ bá ti lọ ó ti tán. Ìtumọ̀ ń gún àwọn tí ń bọ̀ lẹ́yìn, kí lẹ fẹ́ fi lélẹ̀ fún wọn? Bàbá kò wò, ìyá kò wò, ẹbí kò wò, ẹ̀gá kọ̀ọ̀kan kò wò, àyè ẹnì kọ̀ọ̀kan kò wò ó pé kí ni tóun fẹ́ fi ń lẹ̀. Ẹ̀yin ní pàtàkì àfi ní tẹ́kùlà wákìb, ẹ bẹ̀rù àtúbọ̀tán, ẹ bẹ̀rù ẹ̀yìn tẹ́ ẹ bá lọ tán kí ni ó ṣẹlẹ̀, tẹ́ ẹ mọ̀, ẹ bẹ̀rù rẹ̀. Ẹ̀ṣẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀, ẹ̀ṣẹ̀ yìí fi lọ́kàn balẹ̀, ẹ̀ṣẹ̀ kì í jẹ́ kọ́kàn yín ó balẹ̀, wọ́n máa sá kíjokíjo kiri ni. Ẹ̀ṣẹ̀ nǹkan burúkú ni. Ọlọ́run láfọwọ́fà ní padà ń dìdàmú tọ̀ nínú insaf, kọ́lọ́run fi hàn wá pé òun ìṣàbòsí déédéé Ọlọ́run ọba alákùlì fílì munkaratin, lórí gbìyànjú bá ti máa ń ṣàbùrú tí ń ṣe tọ́lọ́wọ́ ọba òfẹ́, ihun tí ò bá wèé lára mu, tó ní wọ́n lára, tó ní ayé lára, tó ń hùwà àbàjẹ́, wàtíkábìlì muharramat, gbogbo ń tá a ṣe léèwọ̀ ni wọ́n wá ń ṣe. Hatta fil umamil madiya, nínú àwọn ìjọ èyí tó ti kọjá, Ọlọ́run ọba fi ń rinlẹ̀ fún wa ká mọ̀ pé wọn ò mú jẹ́ o, Ọlọ́run ní wọn ò mú jẹ, ìwà bí wọn ó dìyà, ìwà bí wọn ó dìnira, ó dìdààmú fún wọn. Ẹ lọ wọlé inú Suratul Ankabuti, nígbà tó lọ ń bọ́rọ̀ àwọn ànábì Ọlọ́run ọba kọ̀ọ̀kan bọ̀, àtàwọn ìjọ wọn, àtàrà abútí tán dá, táwọn ìjọ ní dá, tọ́lọ̀ wá àwọn báyìí ṣe báyìí, àwọn báyìí ṣe báyìí. Lọ wọnú Ankabuti, Ọlọ́run pé wa kullan akazina bidambihi. Ọlọ́run ní kò sẹ́nìkan nù wọn tá a gbámú pẹ̀lú ẹ̀ṣẹ̀ rẹ̀. Faminhum man arsalna alayhi hasiba. Atẹ́gùn olókùúta la fi pa wọ́n míì, àwọn ìjọ Lúùtù nìní. Ọlọ́run la fi pa wọ́n, ibi ẹ̀ṣẹ̀ wọn ló sọ wọ́n di bẹ́ẹ̀. Wa minhum man akhazatuhu sayha. Ajágbe máwọn míì tí nǹkan ṣẹlẹ̀ sí àwọn ìjọ Sọ́ọ́líhù, àwọn ìjọ Ṣùáìbù. Ọlọ́run ní wa minhum man hazafuna bihil arda. A sì ní kílẹ̀ ó jì máwọn míì lẹ́sẹ̀. Kí ló mú wọn di bẹ́ẹ̀? Kí ló sọ wọ́n di bẹ́ẹ̀? Àbí ẹ̀ka ìtàn Núhà ni, ẹ̀ka ìtàn Fìràwọ́nà ni, ẹ̀ka ìtàn Kárúnà tá parẹ́ mọ́lẹ̀ ni. Tani kílẹ̀ ó jì mọ́ lẹ́sẹ̀? Ẹ̀ka tán wọn. Núhà náà kó jìnnà, Fìràwọ́nà jìnnà. Ọlọ́run ní wa minhum man agrakina, àtẹ̀ẹ́rì ni Fìràwọ́nà, abẹ́ ẹ̀gbọ́tàn rẹ̀ ó padà tẹ̀ẹ́rì ni. Ọlọ́run ní wa ma kana Allahu liyazlimahum. Ọlọ́run ní kí mo fẹ́ ṣàbòsí wọn sí. Walakin kanu anfusahum yazlimun. Walakin kanu anfusahum yazlimun. Eré iṣẹ́ wọn nù, àmì nìyẹn tẹ́ẹ̀fì mọ̀ pé ní tí kálukú bá ṣe ni ó gbà. Kádátọ́mì àtúnpadà bọ̀. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Àtúndúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Ẹ rí i pé ibi tí a bá àlàyé nìdé, òun náà ni pé tí ń jẹ́ ìjìyà tí ń bọ́mọ ẹ̀dẹ́ ènìyàn àfọwọ́fẹ́ ẹ̀ ní ń jẹ́ sí pé àtharu dhunub, bí àwọn èèyàn bá ti ní ihun tọ́lọ̀ ń kọ́, ihun tá a ṣe léèwọ̀ ni àwọn fẹ́ sọ di ìwà, làwọn fẹ́ sọ di ṣe, kí wọ́n sì máa retí ẹ̀yìn. Yóò lábọ̀ o, kò sí tí ẹ̀dá bá ṣe tí ò ní lẹ́yìn, tí ò ní lábọ̀. Bọ́ ẹ ti jẹ́ aburú yóò lẹ́san, yóò lẹ́yìn. Kí á rò dáadáa. Èyí la fi tún rinlẹ̀ fún wa wá lérí pé àfáà wa àgbà Ibn Qayyim al-Jawziyya níbi tíra rẹ̀ tó pè ní Ad-Da'u wa Dawa, a tíra ní tíra nù. Gbogbo àáfàá tọ́jú ní kéwú tó ń gbọ́ wa, ẹ lọ wo tíra yìí, ó dá ṣe kútúbà, ó dá mú àwọn èèyàn máa ń bẹ̀ torí ọ̀nà tó gbé e gbà tá a bá ń sọ nípa zunub, àsáàrù zunub, àáfàá yẹn nàná nǹkan púpọ̀ ń bẹ̀. Níbẹ̀ náà làwa náà ti mú èyí tá a máa wá fàlàyé tí ń di yìí, ibẹ̀ la ti mú. Then àáfàá ní fọ́sùlù kan, àkọlé ọ̀rọ̀ kan níbi tíra ni àáfàá wa àgbà Ibn Qayyim al-Jawziyya níbi tíra tó pè ní Ad-Da'u wa Dawa, tá a pè ní Al-Jawabul Kafi liman sa'ala ani dawa. Ẹnikẹ́ni tó bá jókòó ti tíra yìí tó ṣe ń ka yóò rí ẹ̀kọ́ mẹ́ púpọ̀. Ọlọ́run pé àfáà náà lákàá yìí púpọ̀ gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn tíra rẹ̀. Allahu Akbar. Àfáà yìí ó wá mú fọ́sùlù àkọlé kan bí tíra ni alọ́ wo àwa amújáde mẹ́ńbi tó ti sọ pé fọ́sùlù ó pe fọ́sùlù aslu zunub. Ó ní kí ni ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀? Kí ni ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀? Allahu Akbar. Ó wá ń sọ fún wa pé azunub mutafawita fi darajat. Ṣe rí ẹ̀ṣẹ̀ jura wọn lọ? Ó lé ẹ̀ṣẹ̀ ìyapa, kéèyàn ó yapa òfin, kátàkù òfin tó Ọlọ́run ọba. Ó ní pé ṣe má ṣe, ó ní dájúdájú àfa àgbà jẹ́ kí a mutafawita ó jura wọn lọ, ó jura wọn lọ láburú.
Bákan náà ló jẹ́ pé ìjìyà tí máa ń mú lọ́wọ́ náà máa jura wọn lọ, kódà nú ayé dálkìámà. Béèyàn bá jẹ́ lẹ́ṣẹ̀, ìbáwí kírímínà, irun tá ìbẹ́ṣẹ̀ rẹ̀ bá ṣe tó, ìyà rẹ̀ náà ni ó jẹ. Ọlọ́run ọba ní sàbòsí ẹ̀dá kankan. Ìdán àfa àgbà wa ń sọ nípa yìí pé asluha nau'an, ó ní ìran ẹ̀ṣẹ̀ tá a bá wò nípìnlẹ̀ méjì ni. Àkọ́kọ́ ni tarkil ma'mur, ihun tá a pé lọ ṣe kẹ́dà òfin lẹ̀ kó lòun ò ṣe, ẹ̀ṣẹ̀ kan nìyẹn. Lọ ṣe ọ̀wá ló ò ṣe, Ọlọ́run pa á láṣẹ pé kó ṣe nǹkan, kó wá ṣe nǹkan náà, hadha ẹ̀ṣẹ̀ ni. Ẹlẹ́kejì fílil mahzur, ihun tá a pé má ṣe, ó wá lọ débẹ̀ ó ṣe. Ẹ dákun, ẹ tẹ́tí gbọ́ wa dáadáa. Ó wá lọ débẹ̀ ó ṣe. Ìdán ọ̀kan jẹ́ yí pé kí ni o, ihun tá a pé kéèyàn ṣe, tarkil ma'mur wa fílil mahzur, ẹ̀ṣẹ̀ ní méjèèjì. Ṣe ó wá ṣe, má ṣe ó wá lọ ṣe, ẹ̀ṣẹ̀ ni. Ìdán ní abẹ́ eléyìí, ṣé wá rí nǹkan méjèèjì ni ló ṣẹlẹ̀ sí bàbá àwọn bàbá àwa méjèèjì, àwa méjì tọ́lọ́ ń bá sọ̀rọ̀ pé wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Èpè tó àwọn àlìjẹ̀nú àtàwọn èèyàn ó mo ní kẹ́ ẹ wá jọ́sìn fún mo torí rẹ̀ dá yín o, ẹ mọ̀ ya ìyàkúyà, ẹ mọ̀ ya nǹkan kí nǹkan máa lọ́wọ́ o. Bàbá tó jẹ́ bàbá àwọn àlìjẹ̀nú ni tó di àṣetánù ni, nǹkan kan ṣẹlẹ̀ sóhun náà. Ọ̀kan nínú àwọn ẹ̀ṣẹ̀ yìí ó tún ṣẹlẹ̀ sí bàbá tó jẹ́ bàbá tí a náà ti ń jẹ́ ànábì Ádámà. Ádámà ni àgbàbá wa, àgbàbá wa Ádám, ó tún ṣẹlẹ̀ sóhun náà. Ìdá èwo ló ṣẹlẹ̀ sí ẹni alákọ̀ọ́kọ́? Fatarkil ma'mur, ẹ lọ wo dáadáa, tarkil ma'mur, ṣe báyìí má ṣe, ta ló ṣẹlẹ̀ sí, ta lẹ̀ṣẹ̀ ní ṣẹlẹ̀ sí? Ṣèitọ́nù ni. Nítorí pé ṣèitọ́nù la sọ fún pé usjud li Adam. Kùránì ní kúlínà lil màláìka usjudu li Ádámà. Ọlọ́run láwa la sọ fún àwọn màláìka tí èyí tó padà ìbílísù tó padà Ṣètánì ní ń bẹ lára wọn, tó a fi sọ pé ẹ tẹríba fún Ádámà ò fasajadu illa ìbílísì. Gbogbo wọn ni wọ́n tẹríba o. Níta ní kí wọ́n ṣe, àwọn màláíkà ṣe, illa ìbílísì. Ìbílísù ló lóun ò ṣe, abawastakbara, ó kọ̀, ó sì ṣagídí, ó ṣe mọ́tómọ́tó sọ Ọlọ́run ọba, wa kana minal kafirina. Oore tọ́lọ́run ọba sì ṣe sí lára, ó dòbù mọ́ lára. Gbogbo oore tọ́lọ́run ṣe fún, ó dòbù mọ́ lára. Kèfèrí ni, aláìmoore ni. Ẹ wo kí ló ẹ̀ṣẹ̀ wo ní tiẹ̀? Tarakal ma'mur, ìta pé kó ṣe kò ṣe é, ẹ̀ṣẹ̀ tó ibi ẹ̀ṣẹ̀ tí wọ́n ti lọ́nu ìran àlìjẹ̀nù nù. Èwo ló wá ṣẹlẹ̀ sí baba ńlá wa Ádámà? Ó ṣẹlẹ̀ sóhun náà, ìta pè ní fílil mahdur, pé má ṣe yìí, ó wá lọ ṣe. Wàkúlìnà li Ádámà skúnà àǹtà wà zawjuka lil janna. Ńgbà tọrọ wá ṣe, tọrọ ṣe bí ọ̀rọ̀ tí gbogbo nǹkan lọ, Ọlọ́run Ádámà wà àti yáyà rẹ, ẹ máa gbénú àlìjẹ́nà, ẹ máa gbé bẹ̀kẹ́, máa wákùlá minha, ẹ máa jẹ jíjẹ ń bẹ́ẹ̀ rọ́gàdán, ẹ máa gbádùn àìsù àìsù ṣe ètò máa gbogbo bí tẹ́ ẹ bá fẹ́, ẹ rìn síbẹ̀, ẹ jẹ ń bẹ̀, ẹ mú ń bẹ̀, ẹ gbádùn ń bẹ̀. Ẹ̀hẹ́n, àmọ́ wàlá tẹ́kìrọ̀bá, wàlá tẹ́kìrọ̀bá zihi ṣàjára, àmọ́ ẹ má sún mọ́ di igi yìí o, àmọ́ ẹ má sún mọ́ di ṣe pé ẹ a sọ fún pé kí ni o, mahzur, má débi eléyìí. Nígbà tá a sọ bẹ́ẹ̀ fún pé kó má débẹ̀, kí ló wá ṣẹlẹ̀ sí? Fatakuna mina zalimina, pé bó bá débẹ̀, ó ṣàbòsí ni, ó dá nǹkan rú ni, ó gbé sójú ẹ ni o. Fazallahuma shaytanu anha, ṣe èṣù lò wọ́n, wọ́n débẹ̀, ìta pé kán má ṣe, wọ́n ṣe. Fa akhrajahuma mimma kana fi, àwọn náà jáde ń bí wọ́n wà. N tí wọ́n ṣe ní sọ wọ́n dẹni tó kúrò níbi táwọn náà wà. Àjásí pé ẹ̀ṣẹ̀ tá a pè ní tarkil ma'mur aw fi'lil mahdhur, ó ṣẹlẹ̀ sáwọn baba ńlá wa, ó ti ṣẹlẹ̀ sí wọn. Àfisọ lẹ́ẹ̀kan pé kí ni kullu ibn Adam khata wa khairul khata'ina tawwabun. Ẹni tó wá dá alẹ́ àwọn tó já sí pé ọbọ̀ bá ṣẹ̀ yóò túbà. Ẹ̀rí nǹkan báyìí ìdáni, ẹ̀ṣẹ̀ ó jẹ́ nǹkan tó jẹ́ ìpìlẹ̀. Ẹ̀ṣẹ̀ jẹ́ nǹkan àwọn bàbá bàbá táwọn náà wọ́n ṣìṣe, àṣìṣe bá wọn. Àdámọ́ ọmọ èèyàn tí ò bá ṣìṣe bó lọ́run ṣe máa jẹ́ gàfúrù. Àmọ́ kó ronú kí àdá, kó má ronú pé ìwà dáa nìní ò dáa.
Ẹ̀dá gbọ́dọ̀ ronú pìwàdà kó jáwọ́ kó níbi ìbàjẹ́. Àríbáyé ìdá nínú èyí tí a tún fi kún ni pé àfáàgbà ó tún tẹ̀síwájú, ó jẹ́ kí a mọ̀ yìí pé ṣé rí ìran ẹ̀ṣẹ̀, ìran mẹ́rin ni. Ìran àkọ́kọ́ ń bẹ, ó pe kí zunubu ta lè pè ní mẹ̀lìkíyà. Kí ni wọ́n gbà lérò pẹ̀lú mọ̀lìkíyà? Almùlìkíyà, ọba sì wo lè pè ní mẹ̀lìkíyà, torọ́lọ́run ló ní ìhun tọ́lọ́run ọba bá ní, ìhun tọ́lọ́run ọba fi ń ṣe múlíkù rẹ̀ pé ọlá nìyí, òun ló ní. Bí ẹ̀dá kan bá lọ he tó fẹ́ sọ di tarẹ̀, ẹ̀ṣẹ̀ òde, ẹ̀ṣẹ̀ òde lọ́nà wo? Mílíkìyà Ọlọ́run ni, òun ló ní nǹkan rẹ̀, múlùkù rẹ̀ sì ní ọlá rẹ̀ ní òun nílò. Má bàa débẹ̀, irtidal insan awul jinn sífàtì min sífàtì rububiyya. Ìhun tó ẹgbẹ́ Ọlọ́run ní í ṣe, bẹ́ẹ̀dá kan bá dìde inú àwọn ẹ̀dá Ọlọ́run, èèyàn ní àbálìjẹ̀nu tó lòun lòun ó máa ṣe, ẹbọ ti dé, ó ti dẹ́ṣẹ̀. Ọlọ́run ní pé èmi Ọlọ́run ní yẹ̀rùdúkù máa ń ya ìṣá, èmi razaku, èmi mo máa ń ké èèyàn, mo máa ń fún yàn lásìkí. Kẹ́nìkan wá sọ pé gbẹ́bọ̀ kan wá bí kíní kan gbé kíní kan wá bí màá máa ó máa rówó, sóhun ní ń pèsè ní ó máa rà láàfíà, sóhun ní ń pèsè ní. Kẹ́dà kan wá làbọ̀ rí pé èmi ní í ṣe o, èèyàn ní àbálìjẹ̀nu, dájúdájú yóò bí ẹ̀ṣẹ̀, nítorí pé sífàtì rahman, ìròyìn Ọlọ́run ọba mi rububiyati, inú ètò rẹ̀ ní òun ló ní. Gbogbo ẹ̀dákẹ́dá tó bá ti di pé ihun tó jẹ́ iṣẹ́ Ọlọ́run, ètò Ọlọ́run ọba, ó wá lọ làábọ̀ rò pé òun fẹ́ máa ṣe, ó ti lẹ́sẹ̀, ẹ̀ṣẹ̀ kan nù, ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ kan nù. Bíi kéèyàn máa gbé pé mo tó báyìí, ọ̀la tó báyìí, kó fẹ́ jẹ gàba jàbàrùtíyà, àwa ni kàháríyà kọ́hárán, níta bá jẹ́ ìyà jẹ́ ìyà ni ìwọ lọ́lọ́run ni. Tó bá ti di pé ẹ̀dá ìlú tá a bá mú amúmọ́lẹ̀ tí ò bá ṣe tí a bá tiẹ̀ jẹ́, a lè lọ. Bó bá ti ń ṣe bẹ́ẹ̀, ó fẹ́ máa gbé sífà tọ́lọ́hun ọba, rùbùbíyà rẹ̀ tọ́lọ́hun ọba ń lò tí pé òun ló ní, tó jẹ́ pé mìlìkíyà rẹ̀ ni mùlìkíyà rẹ̀ sì ni, ó kò bá rẹ̀ lọ́dọ̀ Ọlọ́hun. Àlòlù kẹ́dà fẹ́ rò pé òun lòún ga. Ọlọ́run ní wa huwa al-aliyyul azim, èmi mo ga jù, mo ṣe rágbá mi. Kẹ́dà kan náà mo wá gbá àwọn gbẹnikẹ́ lòun ó ga tó wá ń wá uluwan fil ardi, pé tẹnikẹ́ni rì nínú ayé kò dáa. Ọlọ́run ọba ló lágbára bẹ́ẹ̀. Ìdán ìran ẹ̀ṣẹ̀ nu á sì máa di ṣírìkù, á máa di ṣírìkù, nítorí pé tó bá ti di pé nìkan jókòó kalẹ̀ pé ẹ máa wá ṣe sófẹ́ sọ rẹ̀ ẹ̀dọ́ Ọlọ́run ni ọ̀kan nu, kì í má lọ jò ń bẹ̀ torí àsìkò. Ìran ẹ̀ṣẹ̀ kan nu, kẹ́dà fẹ́ ṣe bí Ọlọ́run, mo gé ní kúkúrú nu, kẹ́dà fẹ́ ṣe bí Ọlọ́run a máa kóbá. Elékejì nínú ìran ẹ̀ṣẹ̀, azunubu ṣaitaniya, ẹ̀ṣẹ̀ tó mọ èèyàn mú nínú wà Ṣetánì. Kí ni kí ẹ̀dá kó ṣe àtàṣàbùhù bí ṣèitán, ó fẹ́ jọ ṣèitán níbi kí ni alhassad. Ṣèitánì ló ní ìkéta ìlara, ìlara bíi kó bàjẹ́ fádámà ló ń ṣe Ṣètánì. Nígbà tí òun wá bàjẹ́, ó tún dúró dò pé yóò sì bàjẹ́ fáwọn àrọ́mọdọ́mọ rẹ̀. Alam ahadi ilaykum ya bani ádámà alla ta'budu shaytana innahu lakum aduwwun mubin. Ọlọ́run lẹ́ẹ̀ jìnnà sí ọ̀tá ni, kò fẹ́ kí ti yóò da rárá. Alhassadu ni bíi kó sá bàjẹ́, bíi kó sá dàrú, bíi kó sá rí pé oore tọ́lọ̀ ń ṣe fún bani ádámà ó bọ́ ọmọ lọ́wọ́, àbí ádámà padà kó inú àlìjánnà, inú èso wa dùn pé mo kọ́kọ́ mo ti kọ́ páṣẹ eléyìí náà, yóò tún wọn wá tọ̀ ní gbogbo nǹkan àrọ́mọdọ́mọ rẹ̀. Ó lérí wípé màá lọ dúró dè wọ́n ní gbogbo ojú pọ́nà. Ẹ̀dákẹ́dá tẹ́ ẹ bá rí tóun náà wá nílara bíi kó bàjẹ́ fọ́mọlàkejì rẹ̀, ìwà èṣù ló ní, ẹ̀ṣẹ̀ ní. Nínú ìwà èṣù táwọn ọmọ èdè ènìyàn tún ń wù, òun náà ní kí ni ẹ kí ká mọ ìwà àbàjẹ́, ká mọ ṣàbùrú lẹ́yìn. Lójú wọn máa ṣe báyìí o, àmọ́ gíṣù wọn ní kọ̀kọ̀ wọn jàǹbá ni o. Bí ẹ ṣe ń rẹ́rìn sí ẹnì lẹ́yìn bíi kó ṣubú ni o. Àwọn ìwà bẹ́ẹ̀, ká mọ́ hùwà tó mọ́, ká mọ́ ṣàbùrú lẹ́yìn, èṣù ní ká mọ́ rìnrìn kọ́lọ́fín, èwò tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ìwé èṣù tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ìwà àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn ọ̀dọ̀ èṣù rẹ̀ ti mú nínú àwọn ìran ẹ̀ṣẹ̀ kejì ní ẹ̀dán. Àbí kí ẹ máa dáadáa lẹ̀, tẹ́rùkù tọ́ hàn, kò mọ̀ fẹ́ tẹ̀lé tọ́lọ́hún, ká kọ́ tọ́lọ́hún ọba lẹ̀, ìwé èṣù ni. Èṣù ló kọ̀rọ̀ sọ́lọ́hún ọba lẹ́nu. Nínú àwọn ìwẹ̀ ẹ̀ṣẹ̀ ni tó ń jẹ́ sí pé lára èṣù lọ́mọ ẹ̀dẹ́ ènìyàn tí gbogbo ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀ ọ̀daràn ni. Àbí Àdáwà ilẹ̀ ìbìtìdá, káfẹ́ dáadáa kú dàálẹ̀ àlè ìbdá àlè ìbtìdá, káfẹ́ dáadáa kú dàálẹ̀ sínú ẹ̀sìn, ká sì máa pè àwọn èèyàn lọ síbi bídíà. Èṣù ni máa ń fi àwọn nǹkan bẹ́ẹ̀ jẹun ní tí ò sí lára ẹ̀sìn, káfẹ́ tìbọ̀ ká máa pè àwọn èèyàn lọ síbẹ̀ pé ẹ wá ṣe é. Iṣẹ́ èṣù ni gbogbo ẹni tẹ́ ẹ bá rí inú ayé bẹ́ẹ̀, èṣù lọ̀gẹ́, èṣù ló kọ iṣẹ́. Ẹ̀ṣẹ̀ kan túnú ni nínú rẹ̀. Ẹ̀ṣẹ̀ mẹ́rin la pé àbí méjì nù. Ẹ̀kẹta ní àwọn ẹ̀ṣẹ̀ tó já sí pé látara ẹranko láti mú. Ẹlẹ́ṣẹ̀ mú ìwà ẹranko ní ẹ̀rí, ìwà ẹranko nínú igbó, kan yára wọn jẹ, kan para wọn, ìtẹ̀jẹ̀sílẹ̀, ìpara ẹni. Ẹ̀rí pé bí ẹnìkan bá ń hùwà ìpààyàn nísìnyí, wọ́n pé kí ni ẹranko ni, ìwà ẹranko ni, kò fẹ́ kó pẹ́ nìkejì, kò yá pẹ́rẹpẹ̀rẹ, kò ṣá ní nǹkan, ìwà ẹranko ni. Àdìbá ìwà ẹranko ni. Ìbínú, ká máa bínú jù, ká bú bí ẹgbẹ́ afẹ́ bà nǹkan jẹ́, ìwà ẹranko ni. Àdì sáfùkì dìímà, ìtẹ̀jẹ̀sílẹ̀, ìpààyàn. Àbí ẹ wo ni ẹ lọ wọnú gbó, ṣe bá àwọn kinní tí ẹ ń wò káàkiri nínú kinní, ẹ lọ wò ó bí ẹ ṣe ń ṣe fìlgàbàt nínú gbó. Ẹ bí ṣẹ́fù kan bá ń lọ ni, bí egbin kan bá ń lọ ni, gazelle kan bá ń tí lì yóò rí ni, àbí àmọ̀tẹ́kùn ló rí ni, ló bá máa ká kó sàmú, yóò sì yá ń fún lẹ́ẹ̀kan náà, kó sì mú ní gògóńgò, yóò sì tú dànù, lòun ó jẹ ni gbogbo wọn bá máa mú jẹ náà, máa jẹ ẹran ẹ̀fọ́. Ẹ kìnnì kan lọ mú mi lódò kádà, ó sì parí mọ́ lérí oorun mọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Báwọn ṣe ń ṣe inú ìgbésí ayé wọn nù, wọ́n ń para wọn jẹ ni. Gbẹ̀bẹ̀ ara àwọn èèyàn tí wúrú wà bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ sílẹ̀ ní ìwé ẹranko ni, ẹ̀ṣẹ̀ tí wọ́n mú látara àwọn ẹranko ni. Ká máa lé koko mọ́lẹ̀, kálágbára rí pé àfi kóun bá tọ̀lẹ̀ jẹ́, ká máa ṣàbòsí àlùjúrà, ká sà ọ̀tẹ̀, wàhálà, òdùwà dáfìjì náà lẹ̀. Ìwà ẹlẹ́kẹ̀ẹ́ta, ẹlẹ́kẹ̀ẹ́rin tá a tún pè lẹ́sẹ̀, òun náà ni tá a lè pè ní kíni o, àwọn ẹranko tá a sọ, àwọn ẹranko tó lè ba nǹkan jẹ́ ní àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì náà ni ìwà àwọn kíni o, albahima, àwọn ẹranko létò ẹgbẹ́ tó wọ̀bìyà, wọ̀bìyà, ìran ẹ̀ṣẹ̀ kẹrin nu, wọ̀bìyà là ń pè, shahawatul batn wal faraj, ká máa ṣe wọ̀bìyà oúnjẹ, wọ̀bìyà obìnrin, wọ̀bìyà ìfàjẹ́ ayé, wọ̀bìyà ṣìnà, olè, ojú kòkòrò, akílẹ̀ mọ́lẹ̀ yẹtìm, ká máa jẹ owó ọmọ òrukàn, gbogbo orú àwọn abẹ́ ìwà ahun, ìran ẹ̀ṣẹ̀ kẹrin òun nù ni. Allahu akbar. Ẹnu àfáàgbà tún jẹ́ káyé wa pé nínú àwọn ìran ẹ̀ṣẹ̀ tá gbọ́dọ̀ jìnnà sí, òun náà ni ká pín ìran ẹ̀ṣẹ̀ sí méjì: ẹ̀ṣẹ̀ tá ń pè ní kàbáìrí, àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá gbáǹkọ́ bíi, àtàwọn ẹ̀ṣẹ̀ tó yẹ pé tó wọ́n mọ̀ níwọ̀n, wọ́n mọ̀ níwọ̀n. Astaghfirullah, ẹgbàá ẹjọ́ báyìí, ẹjọ́ àràfá yóò pẹ̀ṣẹ̀ báyìí rẹ́, ó máa ń pa àwọn ẹ̀ṣẹ̀ làmọ́mọ́, àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké a máa pa wọ́n rẹ́. Àmọ́ kàbáìrí ẹ̀ṣẹ̀, ó yẹ kẹ́ ẹ mọ̀ èwo là ń pè ní kàbáìrí, àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá gbáǹkọ́ bíi tó yẹ pé tó o bá túbá, Olúwa bọ̀ ní foríjì ẹ̀. Àkọ́kọ́, a rí nínú àdìsí Ànábì wa Muhammad sallam tí ń sọ fún wa wípé dájúdájú Ànábì wa Muhammad sallam jẹ́ kí a mọ̀ pé ala unabbi'ukum bi akbar kaba'ir, ètò tóbi nínú àwọn kàbáyìrì, àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, ó pọ̀, ó dárúkọ mẹ́ta fún wa ńbẹ̀. Àwọn sàábé ní kulna bala ya Rasulullah, Ànábì dákun fún wa mélòó kẹjẹ àmọ́ ó ní ishraku billah, ìpa nǹkan papọ̀ mọ́ Ọlọ́run, uququl walidayn, kí a ṣẹ̀yáṣẹ́ bàbá, ìṣẹ̀yáṣẹ́ bàbá, wabil walidayni ihsan lọ́lọ́run wí pé ẹ ṣe dáadáa sáwọn òbí méjèèjì. Òun àhàlẹ̀ mo tún gbọ́wọ́ sókè pé ń gbàbì kan fún yín níṣẹ́ o, fún ìyá ẹ̀ àti bàbá rẹ̀, àwọn òbí ẹ̀ ní bá wí ni tí n bá tarí yín nísìnyí, ẹ fìdí jálẹ̀ ni o. Ha ha, irú ọmọ wo nu? Allahu akbar. Ẹsẹ̀ ìyá ṣe tí ń gbé bàbá, tí ń gbé ìyá, tí ń gbòbí lẹ́jẹ̀ gbóná, tí ń pèrú ọmọ wo la bí yìí, eléyìí ó pa wá o. Allahu akbar, ọ̀rọ̀ kó là wá ń bẹ̀. Then shahadatu zur, ká máa jẹ́rìí irọ́ náà, kàbá ẹ̀ṣẹ̀ ńlá ni. Bẹ́ẹ̀ yóò bá túbà kù láforíjì lọ́dọ̀ Ọlọ́run o, torí wọ́n ti ba nǹkan jẹ́ jìnnà. Ó jẹ́rìí tí ò sojú ẹ̀, tí ò bí ò ṣe, bí kò rí bẹ́ẹ̀, ó sì parọ́. Gbogbo ìran tá à ń pè bẹ́ẹ̀ kàbáyèrè ni. Àtúwárí nínú ẹgbàá wa mi fi Sahihain, nínú Sahih Bukhari àti Muslim ń bẹ̀ ń bẹ̀ pé ijtanibu sab'al mubiqat, ẹ jìnnà sí àwọn ẹ̀ṣẹ̀ méje kan tí máa ń panirun, tí máa ń pa nǹkan rẹ́, máa ń pa nǹkan run yányán. Wọ́n béèrè pé wa ma hunna ya Rasulullah, àwọn ẹ̀ṣẹ̀ wọn ní téèyàn bá ń ṣe yóò bá nǹkan jẹ́ yányán? Anabi sọ̀sálàm ní alákọ̀ọ́kọ́ ni al-ishraku billah, ìdá nǹkan papọ̀ mọ́ Ọlọ́hun, ìṣẹ́bọ, ìpè Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run, ìfitìsára àwọn ẹ̀dẹ́ ìdán wàsíhìr, àṣàṣì, Gbogbo ẹni tí bá ń ṣàṣàṣì láyé, ògùn kó ògùn ìsàkúsà tó fi nǹkan kún nǹkan kí lágbáyà lè bàjẹ́, ha ha, idán gbogbo ọ̀ràn tá à ń pè bẹ́ẹ̀ ni gbogbo ẹni tí bá ń ṣe kò lábọ̀, kò lábọ̀, kò lẹ́sùbọ̀ tán. Ẹ lọ jẹ́wọ́ ń bẹ̀, ẹ ronú pìwàdà. Qatl nafs, èyí kí ẹ ká ìtẹ̀jẹ̀ sílẹ̀ lọ́nà àìtọ́, allati harrama Allahu illa bil haqq, àbí tó bá yẹ pé ṣẹ̀ríà Ọlọ́run ọba ló pàṣẹ pé à eléyìí ó lẹ́tọ̀ọ́ sí ẹni níbi tó ti pàṣẹ rẹ̀, kò lẹ́tọ̀ọ́ ra kàn wá mú ẹni ẹlẹ́ni ìtẹ̀jẹ̀ sílẹ̀, bọ́ǹbù ní òkìní kan lẹ́ fipá ní kìnì kan ní ẹ lọ dẹ̀ àwọn tí ń dènà dé ní wọ́n wo dídí kọ́ríyà ìlú kan, wọ́n sì rún àwọn tó wà ń bẹ̀ lórúkọ wípé ẹ̀sìn kọ́ o. Gbogbo ibi tí ẹ ti rí táwọn èèyàn ń pa àwọn kan pé àwọn mùsùlùmí pa Christian, àwọn mùsùlùmí pa, níbo lẹ ti rí láwọn tó já sí pé kò síbi tí wọn ò wọ̀, wọ́n ju bọ́ọ̀bù sọ́jà, wọ́n pa àwọn èèyàn nínú mọ́ṣáláṣí, wọ́n pa àwọn èèyàn nínú ṣọ́ọ̀ṣì. Fìtínà ẹ̀ṣẹ̀ ló bí i, kì í ṣe pé ìran kan sí ìran kan, ìran kan fẹ́ dúró pààrọ̀ kejì rẹ. Ẹ mọ̀ dáadáa o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ borúkọ Ìsìláàmù jẹ́, tẹ́ ẹ wá dúró pé àwọn mùsùlùmí ló ń pa kiri, ẹ mọ̀ pé àwọn ajínigbé, àwọn ajínipa, àwọn tí ń dógun lẹ̀, tí ń dọ̀tẹ̀ lẹ̀, ẹ̀sìn kan Ìsìláàmù kan wọ́n ń jà fún o. Ẹ mọ̀ dáadáa o, ẹ sì mọ̀ pé Ọlọ́run ó dáa. Tẹ́ ẹ bá sọ ọ́ di tẹ̀sìn Islam, tẹ́ ẹ bá fẹ́ fi bà Islam jẹ́ àbí tẹ́ ẹ fẹ́ fi da ayé rú, ẹ dákun, ẹ rántí pé Ọlọ́run ọba ń bẹ o. Wọ́n jàjẹ́ ẹ̀sìn o. Ìbàjẹ́ àbòsí tẹ̀ ń ṣe fúnra yín láàrin ra yín, àbòsí òṣèlú, àbòsí níbi ọrọ̀ ajé, gbogbo ohun tó bí ni o nínú rẹ̀ captain lọ́nbẹ̀ torí àsìkò. Bákan náà, akilmali yatim, ká jẹ oúnjẹ owó ọmọ òrukàn. Gbogbo owó tó wọ ọmọ òrukàn ń bẹ lọ́dọ̀ ẹ, tí ò ní ìyá, tí ò ní bàbá, wá fi dúkìá ẹ lẹ̀ sí ẹ lọ́dọ̀, hey, bẹ̀rù Ọlọ́run ọba ń bẹ o. Nínú àwọn ẹ̀ṣẹ̀ tá ìdáríjì ni ẹ̀ ni o, kò láforíjì o, àfi tútúbà lọ́dọ̀ Ọlọ́run. Tọ́lọ́run bá gba tútúbà yẹn nìkan ni o. Ìdá astaghfirullah kò rá o. Akili riba, owó èlé, owó òpọ́njú, èèyàn tó fi ìpọ́njú fi tọrọ yáwó, tẹ́ ẹ wá tún fi ìnira fi gbà lọ́wọ́ ẹ̀, àgbàlé òun ni ẹ ń pè bẹ́ẹ̀ o. Àtàwálé yawma zahf, àwọn tí wọ́n máa ń sá padà lẹ́yìn ẹni wọ́n ti gbójúlé lójú ogun, wọ́n ti gbójúlé pé àwọn tá a jọ ń lọ ni, ó kàn wọ ẹ̀yìn báyìí, àṣẹ wọ́n tán ni, ìtànjẹ ńlá ni, àbòsí ni. Àtijọ́ ń lọ pé àjọ débẹ̀ ni, nígbà tí lè mọ́ máa lọ ọpẹ́ tó wẹ̀yìn báyìí, àṣẹ gbogbo wọn ti lọ. Gbogbo àwọn tó sọ pé máa nìṣó, àṣẹ ti padà. Ìdáwí ni o, lọ́jọ́ tó ju ogun le, káwọn tó pé máa nìṣó níbi tó ńgbà tó wà wẹ̀yìn báyìí, àṣẹ gbogbo wọn ti padà. Allahu akbar. Ń gbogbo eléyìí nínú àwọn kàbá èrè ni. Kazul muhsanatil ghafilatil mu'minat, kí a lẹ ṣìnà mọ́ àwọn àbíríyá, àwọn tó yẹ pé tó àárí àrídájú kan, ẹ ká lẹ ṣìnà mọ́ àwọn ẹlẹ́sìn, ká lẹ ṣìnà mọ́ wọn ẹlẹ́sìn ẹ tó já sí pé tó kò ẹ olùgbàgbọ́ òdodo, láwọn obìnrin olóbìnrin tí ẹ lọ jẹ́jẹ́ wọn gẹ́gẹ́ ní ìjáàbù kí náà ń wọ̀, nǹkan wọn fi ń bojú ní jàmbá náà fi ń ṣe sóṣojú ẹ sóòrí sóò lè mú ẹ̀rí rẹ̀ wá. Tó bá ṣe ààrẹ ni tí fi ń ṣe tó wá pé kó wá mọ́mọ́ rẹ̀ ẹni ẹlẹ́ni tó bá ti rí, kò mọ wá lẹ̀ àlẹ̀ mọ́ burúkú mọ́ ọmọ lẹ̀ ṣìnà máwọn èèyàn tó sì lẹ́rìí lérí ẹ̀, má ṣe o, kò láforíjì o, torí tó ti bàjẹ́ ti pọ̀ àti wá fọ ọmọ kò ní tó kò ní bá mọ́. Nínú àwọn ìran àwọn ẹ̀ṣẹ̀ tá a tún tí àfáàgbà tún pín sí ọ̀nà méjì ni àkàbá ìrí ẹ̀ṣẹ̀ èyí tó tóbi gbáǹkọ́ bí ẹ̀ṣẹ̀ àti àwọn kéékèèké ń bẹ, àwọn èèyàn ìlà làmàmà. Àsìkò tí lọ ní àbálọ mú àwọn àyà ìwọ́n ní Suratu Najm, ẹ̀rí tọ́lọ́ pé tó àfi èyí tó jẹ́ kéékèèké bí ẹ̀ṣẹ̀, istikfaru ó yẹjú ẹ̀ṣẹ̀ kéékèèké ń bẹ, ńláńlá ń bẹ o nínú àwọn ẹ̀ṣẹ̀. Nínú àwọn orípa athar dhunub wal ma'asi fi kitab ad-da' wa dawa li Ibn Qayyim Jawziyya, nínú àwọn tí àfa àgbà tún mú wá níbi tíra yìí tí a fi ń dára lẹ́kọ̀ọ́ ní àkókò tòní pé orí pé ẹ̀ṣẹ̀ rèé, yẹ bá rẹ́ṣẹ̀ ń bì kan, àwọn tí máa ń bìrè aburú tí ń bẹ ń bẹ, khutura tí ń bẹ ń bẹ ni. Al-ma'asi wa zunub turithu dhulla. Bí ẹ bá rí ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ a máa yẹ̀yẹ́ èèyàn, ẹ̀ṣẹ̀ a máa sọ ní di ẹpẹrẹ. Kódà ní Al-Qur'ani ó dárúkọ àwọn kan, ó ní kí ni ulaika hum sharrul bariyya. Ọlọ́run lẹ́dàá burúkú, mo ẹ̀dá burúkú ni wọ́n. Ó pè wọ́n pé èèyàn kéèyàn. Ọlọ́run tó dẹ̀dá nígbà tó rí i pé wọ́n takòtò Ọlọ́run, wọ́n ya kèfèrí, ó láwọn tá a wí yìí o, sharrul bariyya, Ẹ̀dá burúkú ni wọ́n, nǹkan kí nǹkan kà ń dá ni wọ́n. Ọlọ́run tó dẹ́ẹ̀dá gan, ó pé ẹ̀dá tó bá bẹ́ẹ̀ nú àwọn ẹ̀dá rẹ̀ tẹ́ ya kèfèrí, àwọn kèfèrí aláìgbọ́ra àfojú àfigbáborí Ọlọ́run mọ́lẹ̀. Ó ní kí ni o, sharrul bariya ló pè wọ́n. Wọ́n má jẹ́ bẹ́ẹ̀, má jẹ́ bẹ́ẹ̀, pé èmi náà mo dá wọn, àmọ́ nǹkan kí nǹkan ni wọ́n, èṣù ni wọ́n, nǹkan kí nǹkan ni wọ́n, ẹ̀dá gẹ́jẹgẹ́jẹ ni wọ́n, èèyàn jákujáku ni wọ́n, èèyàn rádaràda ni wọ́n. Allahu Akbar. Ọ̀kanu ó ti yẹ̀yẹ́ wọn, ó ti sọ orúkọ ọbú. Ọ̀kanu ẹ̀ṣẹ̀ a máa sọ, ẹ̀ṣẹ̀ ni ó sọ ló mú Ọlọ́run ọba kó pè wọ́n bẹ́ẹ̀, bí wọ́n ṣe rí náà ló ti pè wọ́n. Ẹ̀ṣẹ̀ a máa sọ ní di èèyàn yẹpẹrẹ. Bẹ́ẹ̀ ni ká pé bí wọ́n bá bá èèyàn níbi ẹ̀ṣẹ̀ bá àhá sọ lè mọ́ mú ẹ̀yin náà, làdáni ẹ̀yin náà, Alájí ẹ̀yin náà, níbi eléyìí, níbi tẹ́ ń gbọ́rùn sókè. Ṣe pé ẹ̀ṣẹ̀ ni àwọn pápá yẹn ń bẹ̀, yóò sì wá ẹ yóò dàbí ìgbà tí wọ́n da mi lé ẹdìẹ onítọ̀hún lé, wọ́n da mi lé lérí. Ìdáná ó yẹ ká jìnnà sí ìmọ̀ ń yẹ̀yẹ́ èèyàn ni pé kò yẹ ká bá lágbájá ń bi eléyìí, ńlá tún wá bá ń bi tí ń mutí, àtún wá bá ń bi tí ń ṣe ṣìnà, àtún wá bá ẹni bẹ́ẹ̀ ni Ọlọ́run láti pè yín, tàtún wá bá yín ni. Yàtọ̀ ìtàn bá fi tàbùkù èèyàn lásán o, wọ́n máa fi tàbùkù ẹlòmíì tó yẹ pé túhùmọ̀ ni. Ní ti tòótọ́ là ń sọ yìí pé ká bẹ́ èèyàn níbi ìwà ìtọ́ tó yẹ pé òun fúnra ẹ̀ gan wá dérí kodò báyìí, sọ pé oníwà bí yóò dérí kodò ńjọ́ tọ́wọ́ bá tẹ̀ ni pé ojú ò tì í, òun náà wò pé ha lémi tí à ń wò ládùúgbò pé èèyàn rẹ ni lágbájá ni lágbájá ni, kọ́ wá báyìí pé tó àṣé òun ni fọ́léfọ́lé, àṣé òun ní fìbọn lọ kọ́ ká ọmọlé, àṣé wà nú àwọn tí ń tẹ́jẹ̀ yẹn sílẹ̀, àṣé wà nú àwọn apá èèyàn. Òun náà ń jọ náà yóò fẹ́ kílẹ̀ lanu kó wọn wọbẹ̀ ni o, tó rà sí túnú ló fi jẹ́ pé ẹ̀ṣẹ̀ ń kọ́ o, ìmọ̀ ń yẹ̀yẹ́ ẹni ni Ọlọ́run kò ṣọ́ wa bẹ̀. Náà ẹ̀wọ̀n ẹ̀ṣẹ̀ tẹ́ ń wò ni tufsidil al-aqla wal-qalb wal-ilm, kì í jẹ́ kí làákàyè ó pé. Ẹ̀ṣẹ̀ a máa dààmú làákàyè, a máa ba ọpọlọ àwọn èèyàn jẹ́, a sì máa bọkàn jẹ́, ọkàn wọn ò ní jọ́kàn mọ́, làákàyè wọn ò ní jẹ́ làákàyè mọ́. Ẹ wo ẹ̀ṣẹ̀ ló mú Ìmáàmù Ṣáfì, Ọlọ́run bá aṣàlékún ìkẹ́gẹ́ wa àtàwọn àfẹ́ẹ̀sì náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tó fi jẹ́ pé ṣàkáwùtù ilá wa kí ìṣú àhìfúdí fa àríṣàdàní ìlà tẹ́ríkì lè máa ṣe. Ó ní mo lọ bá àfa wà kí èyí pé a mo ń ha kéwú kò dúró mọ́, tó sì jẹ́ pé sáfì yìí tẹ́lẹ̀ lọ́wọ́ kan ni tó báyìí ti wò ó báyìí tó ka lọ báyìí gẹ̀rẹ́rẹ́rẹ́, ó ti dúró lọ́pọlọ rẹ̀. Ó wá ka kíní ọ̀hún kò wá yí sí mọ́, kò wá dúró mọ́, lọ bá àfa àgbà wa sọ fa àríṣàdàní ìlà tẹ́ríkì lè máa ṣe. Àfa àgbà tó rí rẹ̀ pé òun ti dá àmọ́ pé ẹ̀ṣẹ̀ ni kì í jẹ́ kí làákàyè kó lálàáfíà mọ́. Ẹ ó wá tọ́ fún gbé lọ́fẹ̀ẹ́ ṣẹlẹ̀, ó ti ṣẹ̀ṣẹ̀ kan, ó ti wòwò kúwò kan, nǹkan kan ti ṣẹlẹ̀ sí ẹ. Ọ́nìkìní fanúrùn láìla ẹ̀hún dáàlì àṣì, ìmọ̀lẹ̀ ni mímọ́. Ìzán fàǹbá ní àwọn fànà bá níbi ànàlẹ́ ìlmọ̀ nùrùn, òun ló jẹ́ kí n mọ̀ pé ìmọ̀ ni ìmọ̀lẹ̀ ni ìmọ̀lẹ̀ Ọlọ́run àṣì kì í wúlò fún kíni o, fún ẹlẹ́ṣẹ̀. Ìzáni ẹ̀ṣẹ̀ abala ká èèyàn ò ní ronú bó ṣe yẹ kó ronú, kò ní hùwà bó ṣe yẹ kó hùwà mọ́. Ìdáni ẹ̀ṣẹ̀ lọ́jọ́ lẹ́ni tá a wà ń bẹ̀ yìí, ẹ̀ṣẹ̀ ti gba ìbẹ̀rù Ọlọ́run, ó ti gbà lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn. Wọ̀tọ́ ọtílà àti ìtẹ̀lé tọ́lọ́run ó ti gbà lọ́kàn wọn ò bìkítà mọ́. Ìmọ̀ pọ̀, ṣàhádà ti pọ̀, àwọn èèyàn kẹ́kọ̀ọ́, àmọ́ jàǹbá náà wọ́n fi ń ṣe, aburú wọ́n fi ń ṣe, fìtínà wọ́n fi ń ṣe. Bílé ẹ̀kọ́ ṣe pọ̀, bílé iṣẹ́ ṣe pọ̀ tó, ṣé mo máa ṣe jàǹbá? Wọ́n ṣe jàǹbá pẹ̀lú rẹ̀, àbòsí pẹ̀lú rẹ̀, corruption buhaya pẹ̀lú rẹ̀, ìdáná ànàníyà àfàwà àfàwà pẹ̀lú gbogbo ẹ̀kọ́ jàmí àti ilé ẹ̀kọ́ táwọn èèyàn ṣe káàkiri. Pẹ̀lú bẹ́ẹ̀ náà ìwà àbàjẹ́ ò dúró. Kí ló bí? Òun ni pé ẹ̀ṣẹ̀ ń bẹ lábẹ́ rẹ̀, ẹ̀ṣẹ̀ ń bẹ ń bẹ. Ìdá nínú rẹ̀ ìta tún fi yọrí ẹ̀ náà ni pé kí ni o, ẹ̀ṣẹ̀ tẹ́ ń wò ni tajribul fasad fil ard, òun ní máa ń òun ní gbòǹgbò jàǹbá àti aburú, àìrífọ̀kànbalẹ̀, ìsìkírà, àìsí stabilité nínú ayé, ẹ̀ṣẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ni máa ń bi. Wàtúnṣe bil haya, yìí máa ń mú gbogbo tó jẹ́ ìtìjú kúrò, àwọn èèyàn ní ìtìjú mọ́, gbogbo tó jẹ́ aburú gan wọ́n mọ̀ fi proud pé àwa la tó bẹ́ẹ̀ la ṣe. Ẹ̀ṣẹ̀ yìí máa ń pa kí ni basira, ojú inú, wọn ò ní fojú inú wo nǹkan mọ́, wọ́n kàn máa wo nǹkan báyìí, gbogbo tí ó fi ń lẹ̀ lójijì nísìn yóò máa lo gbogbo ìgbésí ayé ẹ̀ sí lérí, yóò fi tó yẹ kó ṣe é lẹ̀ kan pẹ̀lú tó fi pàdé Ọlọ́run dáadáa. Ìdán tó skitil karama, gbogbo ohun tó jẹ́ kó jẹ́ pé fitini ẹ̀dá gbọ́dọ̀ lójútì, ó gbọ́dọ̀ láfíjù irọ́ Ẹ̀ṣẹ̀ ó sọ wọ́n di pé aburú tó tóbi báyìí wọ́n máa ṣe wọ́n ní bìkítà mọ́. Ìzánu ní ọ̀gángan bẹ́ẹ̀ ni mo la fi rí pé aburú ni ẹ̀ṣẹ̀ jẹ́, kí á jìnnà sí aburú yányán ni. Bá aburú ìdààmú bá ń bá wọn ọmọ èèyàn lónìí ní orí ilẹ̀ tá a wà yìí, tó já sí pé aburú lọ́tún, ogun lọ́tún, fìtínà lọ, àìrí fọkànbalẹ̀, jàǹbá lọ́tún lọ́sì tí a bá ń rí, kódà tó wọnú ibi àlàáfíà, tó débi ibi àmójútó ètò ààbò, tó débi àmójútó ẹ̀kọ́, tó débi àmójútó òṣèlú, gbogbo ọrọ̀ ajé, kò sí ní ti mẹ́ńbẹ́ o. Ẹ̀ṣẹ̀ ló sọ mẹ́ẹ̀ẹ́dẹ́ ènìyàn sínú làásìgbò, ló sọ ọ́ sínú àìnífọ̀kànbalẹ̀. Kọ́lọ́n kójọ ọjà rẹ̀ kó tún wá ṣe ń bẹ̀. Ibi tá a pera wa lọ ni pé fatubu ilallah, ẹ jẹ́ á ronúpìwàdà o, ká ronúpìwàdà o. Inna Allah tawwabu rahim. Ọlọ́run ọba ògbà tútù bá wa, aláàánú sí Ọlọ́run ọba yóò kẹ́ wa. Wassalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.